AFOD Inspires, igniting hope, igniting change.
To welcome you into 2025 from AFOD Inspires. There's no time that is late. Whatever you need to do, you need to pick it up whenever, however. All right, I welcome everybody into this wonderful year, and I believe God in His infinite mercy will reach out to you to bless you. All right, in AFOD Inspires, we planned on doing something late last year, around September last year, and it was turning out to be a bit difficult. All right, we gathered together, I and my team, to work on another project that will put a big smile on somebody's face.
Hi guys, so here is another project we've been working on lately, and honestly I am so happy to be a part of this again, and we can't wait to show you all what this is all about. This is really going to be an emotional one, and trust us, as usual, we always put a smile on people's face, and this is what we are doing this time again. AFOD Inspires always.
We are starting our 2025 in a very, very grand style. It is going to be very prodigious. It's going to be very perplexing this time around. We decided to bring back smiles into the family of Ahmed Alasari, and this is going to surprise you. You know, we always do surprises. We bring pleasant surprises at every point in time, and this is going to be another level.
So I remembered that I went to Alasari's wife's shop where she sells food. But when I got there, it was not encouraging at all. Not encouraging. I was almost shedding tears that day. So I called my team and I said, I would love to inspire her. I would love to do something to make a difference in her life. So we rallied round and thought of what to do, and eventually we concluded on getting a shop for her. But I don't stay in Abeokuta, and I will be traveling out of the country. So I called my team that what we need to do is to involve one of our children. And you know, at AFOD Inspires, we make it something big and surprising. We don't want them to know. How will this child of ours not leak out the secret to her mother? So I said, hopefully we will talk to her and she will understand what we are up to.
My name is Durojaye Oreoluwa Ayomide, the daughter of late Ahmed Alasari. AFOD called me that àwọn èèyàn sọ pé àwọn ò fi bẹ́ẹ̀ like ibi tí mummy ẹ ti ń tajà. Okay, bọ́ síta kó lọ bẹ̀rẹ̀ sí ní wá ṣọ́ọ̀bù. Mo ní à, ìyẹn máa le díẹ̀ torí mo ò sí around ní Abẹ́òkúta, school ni mo wà. So, but ẹ má worry ṣá, mo máa ṣe.
Not also available, she was in school, not even in Abeokuta. But I told her that she should try her possible best to get a shop. Tell me what and what will be needed, and we will spring into action. It took a lot of time. She got the first shop, wasn't good. She got the second one. When she told me before we sent money the following day, somebody else has collected it. She got the third one, we paid, and the following day we were told that the owner of that shop does not want a year rent again, that the owner wants 2 years and above. And oh, that was so painful because the shop was so neat and was on the main road. I told her that I don't want to be tired of this, that she should try her possible best to get the shop. Fortunately for us, which was very late, at the last week of 2024, December, she got a shop.
Àárín kan gan, èmi àti wọn jà gan torí wọ́n sọ fún mi pé it's getting too late, ó máa yọ lórí ẹ̀mí àwọn kinní kan kinní kan. I ṣáà kept praying ní pé Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kó yọ ní orí ẹ̀mí wọn, torí tó bá ti ṣoore fún family mi, definitely èmi náà lọ ṣe fún. So shop tí mo kọ́kọ́ rí, bí ká débẹ̀ ní ọjọ́ kejì ká fẹ́ lọ sanwó, kó sọ pé ẹlòmíì ti gbà. Bí ká débẹ̀ kọ́ ní ẹ àwọn tó ń ta kinní kan, ẹlòmíì ti débẹ̀, wọ́n ti kówó fún ẹnìkan kinní kan. Ìgbà tí mo lè sọ pé mo gba bíbà yìí was late December, láti September 13 wá late December Ni mo ṣẹ̀ṣẹ̀ rí ibi báyìí. Ibi báyìí náà á dúdú dúdú kó tó di pé ó bọ́ sí mi lọ́wọ́ náà ni. So it was not easy.
And she said the shop was not in a good shape. I said, well, we have to make use of that shop as what we have in mind. We will do our own possible best.
We rented an apartment, started cleaning, painting, fixing, and in no time, we came up with this. Let me share a little bit of the story at the point of cleaning. Suddenly, we were surrounded by a pack of street boys who came. At first, they wanted to make trouble with us, harassing, throwing all kinds of voices at us. But later, they became our friends. So we decided to employ them as some of the hands to bring the change required in that location. The laborers, the bricklayer, carpenter, painter, and more are all neighborhood artisans. Okay, you can see now that the painting has started already. The transformation is going to be very massive. Just wait and watch. And just the way we normally do at AFOD Inspires, we like to make everybody happy. We like to transform lives. We have to perplex them this time around. It's going to be very, very awesome. So, ẹ kú iṣẹ́ bàbá.
So immediately it was January, the first week in January, I went there with some of my team to see how the shop is and what we need to do in the shop. So when we got there, it was so dirty. We need to do some cleaning, packing, and all sorts. So when we did that, we had to buy some things she will be needing in those shops. So we went to pack the chairs, the tables, go back there. The chairs and table we budgeted for was not enough. So we said we should just keep that there for the meantime so that we will be coming back on the day of unveiling the shop. We'll get every other things that was necessary. So we did our best. Some guys came in from the neighborhood. At first, they wanted to give us trouble. But I'm a straight guy. We know how to engage ourselves. So we got them engaged, and some of them became artisans to work on that same project.
Ẹ má sọ fọ́lẹ̀ pé iṣẹ́ ẹlẹ́ran ló lè ṣe. Ká tó mẹ́ràn lágbó ká tó mú lọ.
Ose
Ká tó sáré ká tó yọ ká tó gè sí kéré kéré. Kó tó lọ yí màálù láta nínú kòkó tiẹ̀.
We had fun together, and eventually it was the beginning of that great project.
The last time we came here, it was a jamboree. It was a celebration because we involved the laborers in the neighborhood, the artisans, we involved them. We had bricklayers working from the neighborhood who helped us to put things in place. Now you can see the transformation already. The painter has already done a beautiful job, and we are here to finalize the whole arrangement. At AFOD Inspires, we take delight in making people smile, and that is what we're about to do today. I told you about Ahmed Alasari, the late Ahmed Alasari. So we have a pleasant surprise for his family today, and it is going to be very, very amazing. It is going to be splufic. You will love it. Just wait for it.
All right, the final day, we came in with the rest of the team. It was painted. I sent money ahead for the electrician to do his own work. We had to do some other construction, changing the setting, you understand? From the way it used to look, there was a bad staircase to the shop that we had to condemn to do another one. So we did a whole lot of job. So when we came back, we went straight to get other chairs to fill in the gap.
Outside was also to be painted. We called back the painter to do the finished job. So we did not have a lot of finances to do exactly what our mind wanted to do. So the little we can, we had to do. So we went to get the burners, we went to get the cylinder without gas in it, and the pipe, and some kitchen utensils like pots, spoons, some little plates we could get. We did a counter for her to be putting every other thing inside. So, how to bring her in? I and my team also thought of hanging Alasari's picture in the canteen. Alasari does not really have the natural picture. He mostly have picture while on set, and most of those pictures look fiery. The Babalawo picture, the Indian professor's pictures, and we discussed about it, and I said that will make some customer feel not safe. I don't know. You know, this is Nigeria, and people have done so many bad things that will make others feel, ah, what is it? Why would they be putting Babalawo's picture in their shop? Not before they even know that it is Alasari, it's going to be a long time. So we have to search for a good picture of Alasari. That took us time to do the frame. So those are the concepts we had in mind. So I now told my team that we need to do some prank for her, so to make everything look more interesting. So I sent two of my team members, Larry Afod and Nofisat Adebayo, to go there, eat in the previous shop and not pay, while we were doing some candid camera hiding to record what was going on. It was fun.
O fẹ́ jẹ
Àkáǹtì wo la lè ṣe transfer sí?
ọmọ ń gba transfer.
Ah. Ẹ gba transfer báwo?
Ẹ gba transfer.
Ah.
Àní káṣọ.
Báwo la wá ṣe sí?
Ẹ wò yóò ní POS.
Àmú káàdì dání.
Àwọn ẹni tí wọ́n máa láwọn fẹ́ gba charges jàre. Àwọn máa kó cash láyé tí wọ́n ṣe sọ́yìn
Ṣe transfer ni.
Everybody kọ́ ló ń gbà everybody kọ́ ló ń gbà transfer.
ṣe ní cash ni.
Ó yẹ kẹ́lẹ́ kọ́ síbẹ̀ yẹn, ó yẹ kẹ́lẹ́ kọ́ síbẹ̀ yẹn pé ok, ẹ gba transfer o, ìyẹn oníjẹun náà.
Ẹ bá ìkọ́ ló ṣe transfer, ẹ máa kọ́ síbẹ̀ pé no transfer àbí nǹkan kan bẹ́ẹ̀, èèyàn jẹun tán. Ṣé láyé Nàìjíríà tá a wà yìí, èèyàn níṣẹ́ máa ṣe transfer?
No be everybody dey collect transfer.
Ṣé àwọn kó cash kiri ni?
It was fun actually. As gentle as she is, she did not even utter a word when they were trying to take her money away after eating. Her daughter was part of us, so she was playing along. So I had to come in like I was coming from somewhere to tell her, "Ah, kí ló ṣẹlẹ̀ mà, kí ló ṣẹlẹ̀ mà?" She told me everything. And I was, it's not right. They have to pay for the food. Before I told her it was a prank. And she was, ah, I am a teacher. I was feeling her. Why will they? But yeah, they were looking so well dressed, and she felt maybe because they were in a hurry, that's why, and they don't have cash at hand. So she said, ah, what will she do? If truly they don't have money, she cannot do anything. So I now told her somebody wants to see her, that the person said I should bring her over. Surprise, surprise, surprise. We now took her to the shop where we have designed for her, which is a mini canteen. And I pray to God to make it bigger than that in the nearest future. Guys, watch our reaction. Àtọjọ́ tí mo ti wá sọ́dọ̀ yín lọ lákọ̀ọ́kọ́ yẹn, mi Like ibẹ̀ tẹ́ mi lọ́rùn. Wá pinnu pé màá bá yín wá ibòmíì tó befit yín tẹ́ lè ti máa tajà. Mo wá pinnu láti ṣe bíbá ẹ̀ fún yín.
Ayérayé Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára, ọba ẹ̀kọ́, ọba ìdíbàjẹ́, ọba lánàá, ọba lẹ́nu, ọba títí ayé àìnípẹ̀kun. Mo gbé ọ̀gá, mo fi forúkọ wọ Ọlọ́run àlàyé ìpè wọ Ọlọ́run tún lè ṣe irú orí báyìí fún mi. Ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, kábíyèsí Elédùmarè o. AFOD, mi mọ nǹkan tí mo lè fi sọ fún yín o. Mi ò ní owó, mi ò ní kankan, ṣùgbọ́n ṣá mo ní Ọlọ́run, Ọlọ́run tó ju Ọlọ́run lọ, ọba tó ju ọba lọ, ọba tó máa bá mi sọ fún yín lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run á jẹ́rìí agbára nínú ayé yín, nínú ayé àwọn ọmọ yín, nínú iṣẹ́ yín, àlọ́ àtàbọ̀ yín, Olúwa máa bá mi pamọ́. Ẹ ní délé bó kú ọmọ, ẹ ní dòkú, ìyàwó yín ò ní dòpó lágbára Ọlọ́run. Ọ̀nà yẹn á máa rójú ọ̀nà rẹ. Gbogbo àwọn tẹ́ ń kó lẹ́yìn, tẹ́ ń kó wọn lẹ́yìn káàkiri, tó ń bá yín ṣiṣẹ́ lọ́tùn lósì báyìí, lágbára Ọlọ́run, àwọn náà máa dèèyàn láǹdí iṣẹ́ yìí o. Ẹ wà ní fi ti ara yẹn ní fi ṣe tẹni ẹlẹ́ni o. Ògo yín á túbọ̀ máa buyọ̀, aláàánú á túbọ̀ máa dìde. Àwọn tó ń ràn yín lọ́wọ́, tó ń sọ̀pọ̀tì lórí ètò nílọ́pọ̀lọpọ̀, Ọlọ́run á tún gbá àwọn ẹlòmíràn dìde lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣèyanu, ojú yín á máa rọ́dún o lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé o, ẹ ṣé, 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 ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Jésù o ṣeun, ọba àwọn ọba o ṣé o, aláàánú ní Ọlọ́run o. Àánú pé ṣe mo tún sì lè rí àánú báyìí gba Ọlọ́run. Ọlọ́run o ṣeun o, ọba àwọn ọba o ṣé o, Jésù o ṣeun, ọ̀gá ògo ẹ ṣé, Ọlọ́run àwọn Ọlọ́run ẹ ṣé, ọba àwọn ọba ẹ ṣé, ọba tó pọ̀ nípa àti agbára ẹ ṣé, ọba ìkọ́ ọba ìdíbàjẹ́. Mo tún gbé ìjà, mo tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i pé tún lè ṣe ohun tó tó yìí nínú ayé. Màmá tó ti ṣe é. Máa ò ọmọ náà máa kó yé ọmọdé kìí máa fẹ́. Ètò kú tí kò bá rẹ̀ ní kò lè tú ojú ó máa jọ̀ka ojú ayé ó máa jàkéré àṣúré o. Kò rí owó ẹ̀kọ́ ránú iṣẹ́ rẹ̀ tó ṣe ó tọ́ mi lẹ́yìn ó dáwọ́ ọmọ ẹlẹ́yìn. Ẹni ò ní gbà ṣe yín ṣe, àwọn ọmọ yóò ní dọmọ ọlọ́mọ, ìyàwó yóò ní dopó lórúkọ Jésù. Iṣẹ́ yín á máa lọ sókè o, iṣẹ́ yín máa máa lọ sókè o, iṣẹ́ yín máa máa lọ sókè o. Mi ìmọ̀ Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run ló lè san fún yín o. Mi ò ní tí mo lè fi sọ́lẹ̀ ẹ̀kan sí o, Ọlọ́run á bá mi san fún yín. Agbára ẹ̀wọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀wọ̀ Ọlọ́run á túbọ̀ máa farahàn nínú ayé yín. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run ṣeun, ọ̀gá ògo ẹ ṣé, ìwọ ni máa gbéga Ọlọ́run, ìwọ ni máa fi gbogbo yìí fún, ìwọ ni máa dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹ nítorí pé o tún fà mí ẹ wá mi rí, èmi àbísẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ o tún fẹ́ sọ mí dènìyàn. Ọ̀gá ògo ṣé, Ọlọ́run àwọn Ọlọ́run ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o gan, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run pọ̀ ní gbogbo ẹ ṣé o, ayérayé ẹ ṣé o, ọba àwọn ọba ẹ ṣé o, Ọlọ́run àwọn Ọlọ́run ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Jésù máa ṣe, ọgọ́ ògo máa ṣe, ọba ẹlẹ́rù ni yóò máa ṣe, Ọlọ́run àwọn Ọlọ́run máa ṣe, ìyẹn kó lè gbàgbé mi, kó lè fi mí sílẹ̀. Mo dúpẹ́ o, Ọlọ́run ò ṣé o, ṣé o, ṣé o, ṣé Ọlọ́run, Ọlọ́run ò ṣé, ayọ̀ mi kún, inú mi dùn, inú mi kún, ayọ̀ mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún. Wà ìwọ Ọlọ́run máa ṣe o, ọ̀gá ògo ṣe, Jésù ò ṣe o, mo gbé ọ̀gá, mo fi ìforúkọ aláàánú ní Ọlọ́run, òtún fàánú wá mi rí lẹ́ẹ̀kan sí i. Ìwọ Ọlọ́run wá kọ́ mi mọ̀ ṣe o.
Ẹja ti jọ ń plan everything.
Mo gbọ́ bó ṣe ń júwe ọ̀nà pé bá bí ẹ̀gbọ́n òun, ó ṣe ọkọ mi, wàrà jẹjẹ o, ó máa dé èèyàn lálágbára lóríṣojú ẹ̀mí mi, ní ìdí sí ìfún ẹ̀ lágbára Ọlọ́run wá ṣe fún mi jẹ, wà á dàgbà wà á dògbà, àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò ẹ̀ gbogbo yín lẹ máa ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àjọṣe ni ti
Ayé tẹ́ ṣe òjẹ́ èrò tí yín máa jẹ́ o, ẹ máa jẹ́ èèyàn láṣojú ẹ̀mí mi, mi wà ní kúkú àtọ̀jọ́ mi ní fọjọ́ ọlọ́jọ́ lọ lágbára Ọlọ́run. Mo ṣe gan, mo ṣe, mo dúpẹ́, mo ṣe o, Jésù o ṣe o, ọba ọ̀gá ògo o ṣe, Ọlọ́run àwọn Ọlọ́run o ṣe, o ṣe, o ṣe, aláàánú mi o ṣe o.
Àti interview tí wọn náà bí báyìí.
Tó pa ẹ ọ̀tọ̀.
Ẹ ká má ṣe.
Ọ̀nà wa tún yàtọ̀ náà. Lágbára Ọlọ́run, ẹni dààmú. Ikú òjijì òní wọlé tọ̀ yìí. Ẹni dèrò ẹgbẹ́ ẹ̀wọ̀n, ẹni ṣìṣe o, ẹni tójú ilẹ̀ mọ́lẹ̀, aláàánú ò ní jìnnà sí lágbára Ọlọ́run. Ọwọ́ yẹn á túbọ̀ máa lágbára Ọlọ́run.
A kàn máa jẹun lókù, a máa yọjú sí i.
Tẹ́ bá ti wá sábẹ́òkúta, ẹ máa yọjú sí mi o.
Ìyá, ó di dandan, ó ti di dandan báyìí, ó ti di dandan báyìí. Bá a ṣe wá jẹun ní ṣọ́ọ̀bù náà, a lè tún débí ká tún jẹun, ká tún di dírámà bolẹ̀ o.
Ẹ ṣé gan, ẹ ṣé mo.
Kò sí wàhálà máa yẹra.
Orúkọ mi ni Basiratu Dúrójayé, ìyàwó Alásàrì tó dolóògbé lọ́jọ́sí. Mi tiẹ̀ lè sọ tán, mi lè sọ tán o, nítorí pé oore ńláńlá lọ́lọ́run ṣe, lọ́lọ́run gba ọwọ́ àwọn ikọ̀ àti àwọn agbátẹrù àtàwọn olùrànlọ́wọ́ Kúnlé Afod wọ́n fi ṣe mí lóore yìí. Mi lè sọ tí bá ní kí n sọ tán, mi lè sọ ọlọ́mọ ẹ̀ka sì sọ níbi tínú mi dùn dé. Mi ì rọkàn síbí kankan o, àánú Ọlọ́run ni mo rí gbà o, àánú Ọlọ́run ni. Mi ì rọkàn oore síbí kankan rárá, àánú Ọlọ́run ni mo rí gbà. Ìyànjú tí mo kàn lè fún wọn ni wípé ní gbogbo ìgbà kán máa gbàdúrà, kán máa fọ̀rọ̀ wọn lọ́lọ́run lọ́wọ́, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o. Nítorí ìyanu ńlá, oore ńlá leléyìí tọ́lọ́run ṣe fún mi o. Mi ò rọkàn sí rárá, mi ò rò rárá. Ohun tọ́lọ́run ṣe yìí, Ọlọ́run nìkan ṣo làwọn èèyàn lè dì mú, Ọlọ́run nìkan ló lè ṣe, Ọlọ́run ló lè kó sínú àwọn èèyàn láti ṣèyàn lóore.
Sí inú ṣọ́ọ̀bù ń bẹ̀.
Irú ẹ̀ ò ṣẹlẹ̀ sémi rí o, ṣùgbọ́n ṣá mo rò bẹ́yìn tí ẹ̀ ṣe ń ṣe pé ẹ tí ń lọ, ẹ tí ń lọ, ẹ tí ń lọ yẹn táwọn òde mi kọ́ wò pé kí n kàn sọ̀rọ̀ fún wọn ni wípé nígbà tán ní kí ló dé, kí ló ṣẹlẹ̀, mo rò pé wọ́n wá róúnjẹ ni o. Èmi dẹ̀ ti rí irin yín nírí pé bóyá ẹ lè máa kánjú lọ síbì kan, ẹ̀ ṣéyàn kan tó kàn jẹ́ táùtù pé bóyá ẹ kàn lè wá ṣe nǹkan tí ò dá sí mi. Mo mọ̀ pé bóyá kíkánjú tẹ̀ ń kánjú yẹn òun ni. Kí mo fẹ́ ṣe? Mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe. Mi ní nǹkan tí mo fẹ́ ṣe, mi ní nǹkan tí mo fẹ́ ṣe. Màá ní kẹ́ máa lọ náà ni, àti pé nígbà táwọn èèyàn tiẹ̀ ti ń sọ tẹ́yìn náà ti ń ṣe kinní, mo mọ̀. Ẹ dẹ̀ ní fẹ́ kó di wàhálà, ẹ máa dúró náà ni.
Ah! Torí bí mo tiẹ̀ ṣe rí pé ẹkún tó ń bọ́ lójú mọ́mísí mi gan, mo mọ̀ pé ẹkún ayọ̀ ni. So ìyẹn gan lásán ó tó lọ́tọ̀. Ń gbé nísìnyí, okay fine, mo fẹ́ lọ fún service. Ọkàn mi gan máa balẹ̀ níbi tí mo wà pé okay, mọ́mísí mi ní nǹkan tí wọ́n ń ṣe. Kò ṣe pé màá máa ronú níbi tí mo bá wà pé à, mọ́mísí mi ò tíì jẹun, kíní kan kìnì kan. Mo mọ̀ pé ibi tó wà, ọkàn wọn balẹ̀.
Bábà ni èmi, Toyib lórúkọ mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi mo máa ń wà ní TikTok gan, so mo ti máa ń rí nǹkan tí Kúnlé Afod máa ń ṣe. So fíìmù ni mo máa ń pè bí pé gbọ́n gbé bí pé fíìmù lọ́ọ́ ṣe jàre wọn á ti but mo wá rí eléyìí torí ẹgbẹ́ ṣọ́ọ̀bù mi ni mo á rí wọ́n pé live ni, kò ṣe fíìmù rárá, òótọ́ ọ̀rọ̀ ni. But àti mo tẹ̀lé sọ́kọ́ ni mo ti mọ̀ pé àbẹ̀ ní ìṣọ́ tó bá ṣe fíìmù báyìí, but mo á rí pé bóyá ń lọ, bóyá ń lọ, bóyá ń lọ ìyá, but ẹ̀kọ́ tẹ̀gbọ́n yìí ṣe tó ń dá lé fún ọ níbi ìṣàṣemọ́.
Kọ́ mi ní Skilu Àbáyọ̀mí bọ́ wọn, àwọn pàdí mi wọ́n máa ń pè mí ní Ezekiah.
Ẹ̀hẹ́n. Ok, Ezekiah.
Ezekiah ní nickname tó máa ń pè mí. Inú mi ti ẹ̀dùn gan torí nǹkan tó dùn mọ́ mi nínú jù nínú nǹkan yẹn ni pé lóòótọ́ ó ti pẹ́, gbogbo táìmù ìgbà yẹn mo sì ń kọ́ṣẹ́ lọ́wọ́ ní side Bòde Olúdé yẹn tí àlàyé ọ̀gá Alasari tó kú gbà yẹn.
Ok.
Bọ́ bí gbogbo nǹkan yẹn ṣe wá padà lọ́wọ́ wá sọ pé wáì fún wọn ló padà ní ibi ìbà iṣẹ́ pé mi náà mo padà fara sí gbogbo iṣẹ́ yẹn, nǹkan tó ti wá láti ilẹ̀ tẹ́lẹ̀ ni, kò ṣe pé bóyá nǹkan tó ṣẹ̀ṣẹ̀ wà ní láti iṣẹ́ èmi náà máa, that's why tèmi náà fi gba ẹ̀rí pé ṣe lájọ́ ń ṣe gbogbo ẹ̀.
Tó ti wà lọ́kàn ẹ pé ọjọ́ kan sí ẹ pé àlàyé yìí.
Bricklayer ni mí, èmi ni mo ṣe iṣẹ́ gbogbo iṣẹ́ tí mo ṣe wà nulẹ̀, but ẹ̀rí pé bẹ́ẹ̀ tó ṣe ń ṣe mo tún mú kinní àtúnjọ ń bá wọn paint ẹ̀ ṣe bọ̀dá mi mọ̀.
Bẹ́ẹ̀ ni. Bá a ṣe ń kó dọ̀tí bí o bá wa kó o, wọ́n tún ṣe pé tí ó tún yà á lẹ́nu pé báyìí dé báyìí sí i.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, but inú mi lágbára Ọlọ́run, lágbára ẹni tí ó jẹ́ ẹni tá à ń rí gẹ́gẹ́ bí àròkọ́ṣe lórí nǹkan tó ń ṣe yìí, òun ni ọ̀gá wa Kúnlé Afod. Lágbára Ọlọ́run, òkè òkè báyìí lọ́wọ́ àfúnni gbé, òkè òkè lọ́wọ́ wọn. Mo ti ń rí wọn tipẹ́, wọ́n ti máa ń ṣe irú nǹkan báyìí tipẹ́tipẹ́ tí mo ti máa ń rí dáadáa, but mi mọ̀ pé ó máa rí báyìí, but ó dẹ̀ tún wá rí báyìí pé mi náà tiẹ̀ tún máa wà pẹ̀lú wọn. Mo ti bá wọn ya pics, àtijọ́ àjọ ṣe fídíò, inú mi dùn púpọ̀. Lágbára Ọlọ́run, àtijọ́ tún jayé jọ mú nǹkan, inú mi dùn.
Àjọ tún dàgbà.
Lágbára Ọlọ́run, wọn wà ní fọwọ́ gbókù ọmọ sí, wọn ní rí láburú, wọn ní rí wàhálà.
Àmín. Àmín.
Lọ́la Mẹ́kà rí bẹ́ẹ̀, lọ́la Mẹ̀dínà rí bẹ́ẹ̀, lọ́la Ṣéhù Tìjání Ibrahim Anias, lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ o, ẹ̀ dẹ̀ ní mọ̀ sáré ọmọ.
Àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè báyìí lẹ́yìn náà máa máa lọ.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé abẹ̀rẹ̀ láyọ̀ àpáyà láyọ̀ àtàlàfíà. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣe ohun gbogbo tó dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa tó ṣe bí Ọlọ́run lójú ìyá ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Ìgbésí ayé wọn kò ní já sábúrú.
Àmín.
Àlọ́ àtàbọ̀ wọn Ọlọ́run á pamọ́.
Àmín.
Ọlọ́run á dùn wọ́n nú. Ọlọ́run tó ṣe kó dẹ̀rìn á sọ fún wọn náà dẹ̀rìn.
Àmín. Àmín.
Àwọn náà lè dúpẹ́ lọ́wọ́ wọn, ó ṣe pọ̀ lọ́wọ́.
Ayé.
Báwo ni pé tó ọpẹ́ ní fọlọ́run torí wọ́n sọ kíní kan, wọ́n ní àwọn ò fọkàn sí irú oore eléyìí. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣe.
Ọlọ́run tó ti ń ṣiṣẹ́ bọ́ọ̀nù ayé tó ṣe eré fún Ọlọ́run aṣe láti.
Okay. After the reaction, she said a lot. She was crying. Everybody was emotional. Even the neighborhoods, a lot of people came around. Some are crying, some are praying. And she also prayed and prayed and prayed for us. Guys, initially what I wanted to do was to fill in the place with the bag of rice, bag of gari, bag of beans, bag of elubo, wheat, and every other thing. Get a basket of tomato, basket of pepper, and also ogufe, a live ogufe in that location. And also generator, because we had a problem of light. They said the person that was occupying the shop before owed NEPA 400,000 that she didn't pay for 2 years, that we had to pay the money before we could get light, and they had to cut our own source of electricity. Ah, how will I pay 400K for somebody that, for a shop that we did not use? It sounds so ridiculous, very ridiculous. I had to call in the staffs of NEPA to discuss with them, and we are still on it actually. So I was thinking of getting her a small generator, but kò ságbára mọ́. Even the cylinder we bought for her, there is no gas in it. Actually, some people sent me the sum of 400K in total for her, which I sent to her daughter to get the shop. Every other thing was sourced out by AFOD Inspire team. We sourced it out ourselves. And you know how January is now. Go easy, my people. So that is where our own strength is now. But we wish to do further for her. Like you all know, as we do it at AFOD Inspires, when we transform somebody's place like that, wherever or whatever we get from our old stock, we give it to another person. But when I told her I will be giving our old shop to another person, a different story came up. Generator, we need some drums to get water, we need some more pots for her, we need a whole lot of things for her to make that place a standard one. Even to fill in the cylinder, we need to do that. But bọ́wọ́ eku bá ṣe mọ ló ṣe fi ń bọ́jú. Èèyàn kì í fúyẹ́ kó lóun wúwo. Ibi tágbára ti wá tó kà mọ́ for now nìyẹn. This is going to be the very first time I will be saying this. AFOD Inspire is a very big project that we cannot do alone.
Okay, finally, we've come to the end of this episode, and to be honest, myself, I am super excited. It's been a very, very emotional episode. In fact, I am bewildered beyond imagination, especially when I saw our mother's expression and everything. In fact, don't touch me, dear Okon. And I'm happy to be part of this team. What do you think?
So yeah, guys, it's really an emotional one, and I'm happy that this is a successful one again, as usual.
If anybody is willing to support us on this project, we don't mind getting favors from you guys. Whatever, anything you have. Some people have some old clothes that they want to throw away. Don't throw it away. We can use those clothes to bless some people that don't have. You have some furnitures you want to let go. Don't throw it away. Give it to us. We can bless some people. Some people lock their house for years. Nobody is staying in those houses. You can talk to us. We can fix in people there and make sure those houses are intact. Let us lend a helping hand, and God will bless us as we do so.
AFOD Inspires.
We made it. We did it again, once again, in AFOD Inspires.
AFOD Inspires, we made it.
Make it a better place for you and I. Make it a better place for us. Make it a sweet, good place.